Fúlàní, Ọlọ́run ràn yín lọ tẹ́wà bá mi organize ẹ̀. Ẹ sì tún máa ń double cross mi. Mo mọ tí mo àwọn tí mo kí lọ, wọ́n ti ṣiṣẹ́ Ọlọ́run kalẹ̀ tí wọ́n ń tà ń jẹun Ọlọ́run. Ànábì tí mo ní ẹ máa bá mi kì í.
Sallallahu alaihi wasallam.
Ọmọ ẹ̀ Zainab olóyún nú ẹsẹ̀ wo lọ́sẹ̀ wọ́n ẹ̀yìn àfàlẹ̀ wà ńlẹ̀ yìí tí ọlọ́mọdé ọmọ wọ́ Gẹ̀ẹ́sì ọ̀tá wa ẹ̀ tó lè sàmì àdúrà. Wọ́n sì dírẹ́sì ẹ̀sìn fún Zainab, wọ́n sì gbé dórí òkè, wọ́n sì jábọ́lẹ̀, ó sì finú nalẹ̀ tóyúntóyún. Ó déwájú ànábì báyìí, fàkọ́sọ̀sọ́ tí alẹ́ ilẹ̀ kọ́sọ̀s ibi tí ń gbé ń sọ pé bí wọ́n ṣe ṣe mí, bí wọ́n ṣe ṣe mí, bẹ́ẹ̀ ibẹ̀ ló kú sí. Kí lànà bí ṣe fún ọ? Àwọn tá a wá jókòó tá à ń jẹun rẹ̀, mo mọ̀ kí o ojú àfáà mi náà ti rí tí ò ṣe é máa sọ. Mo kí gbogbo ẹ̀yin tójú yín ti rí, gbogbo ẹ̀yin tọ́lọ́run bá wá kí abẹ́ni tí wọn ò bá tí ì kí, Ọlọ́run má sábà mi kí yín. Mo padà sí ọ̀dọ̀ àfáà wa Alfulani Sabilu Najat.
Masha Allah.
Mo gbé látọ̀hún yẹn wá báyìí títí dọ́dọ̀ àlùfáà wa, àfáà wa Alfulani. Mo sọ fún yín àbí mo sọ fún yín ọmọ, mo ní ó tún dùn mí nígbà tí mo lọ múra o, ó ju nǹkan sínú àkáǹtì mi o.